Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn láti lè àmúlùdùn lórí iléeṣẹ́ tẹlifíṣàn KILARIGBO. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó kókó inú ìwé ìròyìn náà. Ìyàwó Mohbad fìtara wọn èpè lu bàbá ọkọ rẹ̀. Bukky Arugba dúpẹ́ wípé ọjọ́ ayọ̀ òun kò di ọjọ́ ìbànújẹ́. Àṣírí àwọn tó ń ṣe ayédèrú ohun tẹnu ń jẹ ń tú nílẹ̀ yìí. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òṣèré tíátà ẹni tí ó jẹ́ aya òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí tẹ́lẹ̀, ìyẹn Bùkọ́lá Arugba, ti bẹ̀rẹ̀ sí ní bá gbé ìgbà ọpẹ́ lórí yíyọ tí Ọlọ́run yọ nínú ìjàmbá tí ó lágbára lórí bíríìjì àárín gbùngbùn kẹta, Third Mainland Bridge, nílùú Èkó ní òkú ọ̀la kí ọjọ́ ìbí rẹ̀ ti ọdún yìí kókò. Nínú àlàyé rẹ̀ ni ó ní mọ́tò kan tí ó fẹ́ sáré kọjá àwọn ni ó fi ìwọ̀ra gbá mọ́tò àwọn láti ẹ̀yìn tí ó sì ti mọ́tò ọ̀hún sí etí ọ̀sà, wípé lọ́pẹ́lọpẹ́ igun kékeré eléyìí tí ó dá àwọn dúró lórí afárá yìí. Bó ṣe jẹ́ pé gbogbo àwọn táwọn wà nínú mọ́tò ọ̀hún ni àwọn bọ́ sílẹ̀ láì farapa, ṣùgbọ́n ìjayà ohun tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ kí àwọn rí i pé lóòótọ́ ìjà ń lolúwa. Ó ní lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níbi tí àwọn ti rò pé káwọn sún síwájú díẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ yìí láti máa wo ibi tí àwọn ti lè rí ìrànwọ́, nítorí pé ilẹ̀ ti ṣú, kò sẹ́ni tí ó fẹ́ dúró náà ni mọ́tò míì tún gbé yọ láti ẹ̀yìn eléyìí tí ó sì lẹ̀ mọ́ mọ́tò àwọn yìí, eléyìí tí ó dá mọ́tò ọ̀hún padà sí ojú pópó bí ó ṣe yẹ kó wà. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí tí ó bá jẹ́ pé nínú sinimá làwọn ti wò wọ́n ò ní pé bóyá kéré lè dùn ni, ṣùgbọ́n ó ń yin Ọlọ́run lórí ìṣẹ̀lẹ̀ yìí tí ọjọ́ tó yẹ kó jẹ́ ọjọ́ ayẹyẹ nínú ìdílé wọn tí kò jẹ́ ọjọ́ ẹkún. Ẹ̀wẹ̀, ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí Dàmọ́lá Ọlátúnjí, bàbá ìbejì náà, kò ṣàìjáde láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò jẹ́ kí àwọn gba ìròyìn ìbànújẹ́ nínú ẹbí àwọn, tí ó sì tún fi ìkíni ọjọ́ ìbí ránṣẹ́ sí Bùkọ́lá aya rẹ̀ lọ́jọ́ ìbí rẹ̀ ti ọdún 2023 eléyìí tí ó kò tí ó bá a láyé àti láàyè rẹ̀.
Premiere. And the vehicle came from nowhere. A vehicle came from nowhere and hit us. Hit us. Like in a very mad way. My car was rolling on a spot and almost somersaulted. And we should have climbed this bridge. Look at this. Look at this. Look at what God did for me. See how God kept me. Just a day to my birthday. This is what God did for me. See.
Hello, stranger.
Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ olùgbèjà lórí ayélujára ni kì í mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ kí wọ́n tó gbé kárí. Àgbà òṣèré elédè òyìnbó Emeka Ike ti jáde láti sọ àwọn ìlàkọjá rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ àtijọ́, ẹni tí òṣèré yìí ní ó bá òun kanlẹ̀ látàrí ìpínyà tí ó wà láàrin wọn. Bí ìgbéyàwó ọ̀hún ṣe túká náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìní òun bá a rìn. Emeka Ike ní ohun tí ó dùn òun ni wípé tí irọ́ tí ìyàwó òun fi mọ́ ẹjọ́ tí ó rò kalẹ̀ wípé ṣe ni òun fi ìyà jẹ òun nípa lẹ́nà bíi bàrà, tí ó sì sọ wípé ọ̀rọ̀ yìí kò tún tó nǹkan bí kò ṣe ti àwọn gbàrànmí di ẹlẹ́rù agbọ́ ẹjọ́ ẹnìkan dá ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn òjijì tí wọ́n máa ń gbárùkù ti àwọn obìnrin pamínkù, eléyìí tí ó máa ń mú kí wọ́n jẹ lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, eléyìí tí ó fi wé bí òṣèrébìnrin Iyabo Ojo ṣe máa ń ṣe. Ẹ̀wẹ̀, àbúrò Emeka Ike náà ti wá jáde sọ̀rọ̀ lórí ohun tí ẹ̀gbọ́n rẹ̀ sọ wípé ìyàwó Bọ̀dá àwọn àná ó ti kọ ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn sí ara wọn nínú ẹbí àwọn nítorí pé kò sí ohun tí èèyàn lè sọ nípa rẹ̀ tàbí fẹ́ ṣe ọkọ rẹ̀ ràgàbó débi wípé kò tiẹ̀ ní jẹ́ kẹ́nikẹ́ni sọ tẹnu wọn nígbà náà lọ́hùn kó tó di wípé ọ̀rọ̀ wá di bó ṣe dì yìí. Ó nínú àwọn ọ̀rọ̀ tí bọ̀dá àwọn kò mẹ́nu bà ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìyà ni ó jẹ màmá àwọn lọ́wọ́ arábìnrin yìí, bí arábìnrin yìí ṣe máa ń na màmá àwọn nígbà míì tí ó bá ṣàbẹ̀wò sí wọn, eléyìí tí ẹ̀gbọ́n òun kò mẹ́nu bà rárá. Arákùnrin yìí ó sọ ọ̀rọ̀ yìí láti jẹ́ kí gbogbo ẹni tí ó bá ń dá ẹ̀gbọ́n ẹ̀ lẹ́bi lórí ọ̀rọ̀ yìí tí kò mọ̀ kó lè jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ṣẹlẹ̀ gan tí àwọn gẹ́gẹ́ bí ẹbí tí wọn kò mẹ́nu bà.
St. Nicholas College on CMD Road, Magodo, was shut down. Over $480 million investment, Naira investment. That year, 480 million Naira investment was shut down, and all I had was constant battery. And I was always saying, look, I don't beat this lady. What's going on? I went on air. I was like, come on, I never did. Babe, what's going on? They say I beat you. Do I? No, but you're a star, you know, they can always manipulate things and all that. So I was gullible until I discovered that she was actually the one behind this whole thing. You know, some ladies are too desperate for marriage lately. And she actually told me one time that I'm not the marriage type. I didn't understand it. So the young man needs to know that there are plenty of ladies that are not the marriage type lately. And they're the ones that get you and I first. The good ones don't show the things, the signs that you want to see to want to go to a party with a girl. But these ladies show you everything you want to see. And then when you get into it, that's a luck. So it was depressing to find out that the person you were actually confiding in knows that men were coming to your house and was making calls with them and arranging and discussing this thing. And the resolution was, okay, after it all, blackmail him. I was busy grouping with the blackmail. I didn't know it was much more than that. So it was crazy. My school was shut down. Students were told, go home. This school is shut down. This marriage is shut down. On the same day, I was on air heading for a movie shoot in America. They already knew I was traveling. They were planning it. So I had to do, I was directing a movie, and I was going to act in one of the movies. So two movies for J&J Pictures in Maryland. So they knew I was going to be away for a while. So they took their time to plan. So I was on air when she rang the bell, and all the students came out and said, look, I'm shutting down the school right now. You all have to go tell your parents, put you in another school. I wasn't waiting for it. I came back home to nothing. My property, my house has been moved. Everything in there, because my house is in Ogudu GRA, where I built my own house, but I was staying close to St. Nicholas College in Magodo, because if a student needs attention, I should be able to wake up 2 a.m., 3 a.m. to attend to it and do what I got to do. So they had moved all the properties I have in Lagos. I lost plenty of them, like 80% of my lands, because it was just a bag I traveled to America with that I still had, that I had just with me.
So the documents for those lands were taken.
People are bidding on my property and I'm looking at it and I feel like killing myself because I can't defend what you don't have evidence to. So it was a planned thing.
So the evidence was taken?
There's no evidence because you came back, they've moved your load out of the house and you can't see any piece, nothing. Your wristwatches, your awards, your pictures with presidents, everything I got as Emeka Ike was gone. It was just that box I went to America with.
Tọ́ bójúmọ́ mọ́ pèrègùn amáwọ̀ tútù wálé ayé. Ìrẹ́ ni a bá jí ayé sáàyè yóò rorí àti dúpẹ́ lọ́wọ́ ọba mi Àdìgún àrò ọba pàkánjìkan.
Àìpẹ́ yìí ni ọmọkùnrin kan tí ó di gbajúgbajà lórí ayélujára nípa ẹ̀bùn èdè pípé tí Ọlọ́run Ọba fi jíǹkí rẹ̀, ẹlẹ́ni tí àwọn èèyàn máa ń pè ní Funny Thinker, rí àánú àti ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ aláṣẹ rédíò Àgídìgbo Oríyọmí Hamzat, tí wọ́n sì ṣe àwọn ìlérí kan mèremère fún un, ṣùgbọ́n tí ọkùnrin náà Funny Thinker yìí lọ́gùn lẹ́nu ijọ́ mẹ́ta yìí wípé òun kò gbóòórùn àwọn ìlérí eléyìí tí wọ́n sọ wípé wọ́n ṣe fún òun yìí.
Àti wípé kàkà bẹ́ẹ̀, igbó dídí ni wọ́n ń fún òun ṣán lórí àti ṣiṣẹ́ àtàárọ̀ di alẹ́ pẹ̀lú pé òun kò ní ní àǹfààní láti bá iléeṣẹ́ rédíò míì ṣiṣẹ́ mọ́. Ẹ̀wẹ̀, alàgbà Oríyọmí Hamzat ti fèsì padà nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti ní gbogbo ohun tí ó bá bọ́ síta lẹ́nu òun sí arákùnrin tí ó fi orí ayélujára ní òkìkí yìí kí ó rí gẹ́gẹ́ bí ìmọ̀ràn lásán, kí ó sì mú eléyìí tí ó bá wù ú níbẹ̀ kí ó mú un lò, pé kì í ṣe dandan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Alhaji Oríyọmí Hamzat fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n máa ń bá èèyàn wá iṣẹ́ ni, wọn kì í bá èèyàn ṣe é. Ẹ̀wẹ̀, fídíò kan tún ti jáde báyìí níbi tí Alhaji Hamzat ti jọ̀wọ́ àwọn ìwé ilẹ̀ fún ọ̀gbẹ́ni Funny Thinker yìí tí ó sì gbà á pẹ̀lú ìdùnnú. Ọ̀pọ̀lọpọ̀ lórí ayélujára ni wọ́n ń sọ wípé ọ̀gbẹ́ni Funny Thinker yìí kò ní sùúrù tó kí ó tó gbé ìgbésẹ̀ ọ̀rọ̀ ẹnà tí ó fi síta tí ó fi ń bá olóore léyìí tí ó ń ṣe oore ẹ̀kẹ́ ẹ̀dẹ tí òun kò tí ì rí kan fún òun, eléyìí tí àwọn èèyàn tí wọ́n tọpinpin rẹ̀ tí wọ́n sì mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat ò ní ó ń bá wí. Ẹ̀wẹ̀, arákùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà gbé fídíò míì síta láìpẹ́, ohun tí ó sọ àti àwọn tí òun kò bá ti ṣẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí tí ó wáyé yìí pẹ̀lú ìdọ̀bálẹ̀ gbalaja lórí afẹ́fẹ́. Bákan náà, àwọn kan wò wípé bí ọmọkùnrin yìí ṣe sọ̀rọ̀ náà wípé òun ló mú rí ẹ̀tọ́ rẹ̀ gbà, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ rí i bí wípé àìní sùúrù òun ni ó ṣe ọ̀gbẹ́ni yìí eléyìí tí ó fi hùwà báyìí, wípé ìwà báyìí kò ní ẹ̀tọ́, wípé èèyàn máa ń ní sùúrù láyé nígbà tí wọ́n ti sọ sórí afẹ́fẹ́ pé wọ́n ó ṣe báyìí fún ọ, wípé ó yẹ kí ó fi sùúrù kún inú dídùn àti ìrètí eléyìí tí ó ní sí ohun tí wọ́n sọ pé wọ́n ó ṣe fún un.
Òun ni mo fẹ́ present fún lẹ́nu. Mr. Wale Aburumaku, this is the document.